Ẹ̀wẹ̀ sóò dédé lé. Ẹ bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnrin mi, ṣí mo kí dédé lé láyé ẹnì kankan sílẹ̀. Àwárí Ìjẹ̀bú and Remo Connection TV. Ẹ mo kí gbogbo ilé pátápátá láyé ẹnì kankan sílẹ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, mo kí gbogbo ilé o láyé ẹnì kankan sílẹ̀, àti gbogbo olólùfẹ́ Ìjẹ̀bú and Remo Connection TV, gbogbo yín pátápátá la kí, àwa ò lólódì. Ẹ ṣé púpọ̀. Ẹ wo ètò wa, ètò yín òun náà la mú wa fún yín. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? Wò ó, jẹ́ kí àánú Ọlọ́run kó ṣúọ̀ lórí rẹ̀. Àánú Ọlọ́run jẹ́ kó lọ ṣúọ̀ jù, kó ṣúọ̀ pa lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Ṣùgbọ́n a máa fi Bible verse, a máa fi gbá, a máa fi gbé ní, a máa fi gbé tán lẹ̀. Bible verse tá a máa fi gbé tán lẹ̀, òun ni a ti ṣe ti Queen Esther, ṣùgbọ́n nígbà tá à ń ṣe lọ, nǹkan kan ó interruption kan wà láàrin ẹ̀ tó jẹ́ pé mo ṣẹ̀ṣẹ̀ máa try láti edit ẹ̀ ní, so ìyẹn lè ṣe díẹ̀ kí n tó upload ẹ̀. So mo gbọ́dọ̀, I mean, kí n tó post ẹ̀, so mo máa try láti edit ẹ̀ náà. As soon as tí n bá ti rí chance yẹn, màá edit ẹ̀, màá dẹ̀ post ẹ̀, but I will do it today. But ká tiẹ̀ kọ́kọ́ ṣe Yorùbá ẹ̀, ẹ̀ ti ní idea Queen Esther tó ń fídíò tó ń bọ̀ fún Queen Esther láàárọ̀, ẹ̀ ti ní idea ẹ̀, but a ṣe Yorùbá ẹ̀, ó kàn lè máa ẹ máa rí similarity yẹn ń bẹ̀, ṣùgbọ́n à á fi ọ̀rọ̀ Ọlọ́run, à á fi gbé ńlẹ̀ lórí ti ọ̀rọ̀ ìyànjú àti ọ̀rọ̀ ìṣítí. À á lọ sórí Sámúẹ́lì kejì ẹsẹ̀ kẹsàn-án, àmì Sámúẹ́lì kejì, Sámúẹ́lì kejì orí kẹsàn-án láti ẹsẹ̀ kìíní dé 13. Máa kà á tán nítorí àwọn ènìyàn kan wà tó ń larú ìṣòro báyìí kọjá. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tá a máa fi ń ṣe ọ̀rọ̀ ìṣítí àti ọ̀rọ̀ ìyànjú, ó dá lórí àwọn ìṣòro àbí nǹkan kan tí ẹlòmíràn lè máa là kọjá táwa ò tiẹ̀ mọ̀, ṣùgbọ́n direction tí àánú Ọlọ́run bá gbé wa gbà, òun náà là ń gbà tá a dẹ̀ máa sọ̀rọ̀ lé lórí. Bẹ́ẹ̀ ni Sámúẹ́lì kejì orí kẹsàn-án láti ẹsẹ̀ kìíní dé 13, ó sọ̀rọ̀ wípé Dáfídì sì béèrè pé, ọ̀kan nínú àwọn ẹni tí í ṣe ìdílé Sọ́ọ̀lù kù síbẹ̀ bí, kí èmi kí ó lè ṣe oore fún un nítorí Jónátà. Ìránṣẹ́ kan sì ti wà ní ìdílé Sọ́ọ̀lù, orúkọ rẹ̀ a máa jẹ́ Síbà. Wọ́n sì pè é wá sọ́dọ̀ Dáfídì. Ọba sì béèrè lọ́wọ́ rẹ̀ pé, ìwọ ni Síbà bí? Ó sì dáhùn wípé ìránṣẹ́ rẹ̀ ni. Ọba sì wípé, kò há sí ọ̀kan nínú ìdílé Sọ́ọ̀lù síbẹ̀, kí èmi kí ó ṣe oore Ọlọ́run fún un? Síbà sì wí fún ọba pé, Jónátà ní ọmọ kan síbẹ̀ tí ó ya arọ. Ọba sì wí fún un pé, níbo li ó gbé wà? Síbà sì wí fún ọba pé, wò ó, òun wà ní ilé Mákìrì ọmọ Amieli ní Lódìbárì. Lódìbárì yẹn ni ó ń jẹ́ Lódìbà, Lódìbà ni wọ́n ń pè ní èdè òyìnbó, Lódìbà, ṣùgbọ́n ní èdè Yorùbá, Lódìbárì. Dáfídì ọba sì ránṣẹ́, ó sì mú un láti ilé Mákìrì ọmọ Amieli láti Lódìbárì wá. Mèfíbóṣẹ́tì ọmọ Jónátà ọmọ Sọ́ọ̀lù sì tọ̀ Dáfídì wá, ó sì wólẹ̀ níwájú rẹ̀, ó sì bu ọlá fún un. Dáfídì sì wí pé, Mèfíbóṣẹ́tì. Òun sì dáhùn wípé, wò ó, ìránṣẹ́ rẹ̀. Dáfídì sì wí fún un pé, má ṣe bẹ̀rù, nítorí pé nítòótọ́ èmi ó ṣe oore fún ọ nítorí Jónátà bàbá rẹ, èmi ó sì tún fi gbogbo ilẹ̀ Sọ́ọ̀lù bàbá rẹ fún ọ, ìwọ ó sì máa bá mi jẹun Nígbà gbogbo ní ibi oúnjẹ mi. Òun sì tẹríba, ó sì wí pé, "Kí ni ìránṣẹ́ rẹ já sí tí ìwọ ó fi máa wo òkú ajá bí èmi?" Ó tún pera rẹ̀ ní òkú ajá níbi tí ó rora rẹ̀ pin dé. Ẹ̀rí báyìí tí Ọlọ́run sì gbé àánú dìde fún un. Ọba sì pe Síbà ìránṣẹ́ Sọ́ọ̀lù, ó sì wí fún un pé, "Gbogbo nǹkan tí í ṣe ti Sọ́ọ̀lù àti gbogbo èyí tí í ṣe ti ìdílé rẹ̀ li èmi fi fún ọmọ olúwa rẹ̀. Ìwọ àti àwọn ọmọ rẹ àti àwọn ìránṣẹ́ rẹ ni yóò sì máa ro ilẹ̀ náà fún, ìwọ ni yóò sì máa mú ìkórè wá, ọmọ olúwa rẹ̀ yóò sì máa rí oúnjẹ jẹ. Ṣùgbọ́n Mèfíbóṣẹ́tì ọmọ olúwa rẹ̀ yóò sì máa bá mi jẹun nígbà gbogbo ní ibi oúnjẹ mi." Síbà sì ní ọmọ 15 àti 20 ìránṣẹ́kùnrin. Síbà sì wí fún ọba pé, "Gẹ́gẹ́ bí gbogbo èyí tí olúwa mi ọba ti pa lé àṣẹ fún ìránṣẹ́ rẹ̀, bẹ́ẹ̀ náà ni ìránṣẹ́ rẹ̀ ó sì ṣe." Ọba sì wí pé, "Ní ti Mèfíbóṣẹ́tì, yóò máa jẹun ní ibi oúnjẹ mi gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ọmọ ọba." Mèfíbóṣẹ́tì sì ní ọmọ kékeré kan, orúkọ rẹ̀ ń jẹ́ Míkà. Ṣùgbọ́n àwọn tí ó ń gbé ní ilé Síbà ni ó sì ń ṣe ìránṣẹ́ fún Mèfíbóṣẹ́tì. Mèfíbóṣẹ́tì sì ń gbé ní Jerúsálẹ́mù, òun ó sì máa jẹun nígbà gbogbo ní ibi oúnjẹ ọba, òun sì yarọ lé ẹsẹ̀ rẹ̀ méjèèjì. Ṣe rí báyẹn? Bible verse yìí níṣe ló ṣe kí ni ó nà tán, tó jẹ́ ìpè láláì tí ẹ ti sọ̀rọ̀, ẹ ti mọ ibi tí mò ń lọ. Wípé lórí Bible verse yìí, àánú ló kún bẹ́ẹ̀. Àánú lọ́lọ́run kó pọ̀ báyìí tó dà sínú Bible verse yìí. Irú àánú tí Mèfíbóṣẹ́tì tí ó rí gbà láti ọ̀dọ̀ ọba David. Bẹ́ẹ̀ ni David wò ó, ó wá wò wípé wò ó, àwọn oore kan wà tó yẹ kóun ṣe fún Jonathan láti nítorí Jonathan ní ìdílé Sọ́ọ̀lù. Ṣùgbọ́n ta ni ẹni náà tó mọ ẹni tí òun lè kóore yìí lé lọ́wọ́? Nítorí pé bí Jonathan ò tilẹ̀ sí láti gba oore náà, wò ó, ó máa ní descendant kẹ, ó máa ní lineage kẹ. Òun fẹ́ kó gbogbo oore yìí, gbogbo ohun tó belongs to them, inheritance, òun fẹ́ kó lé lọ́wọ́, òun fẹ́ ṣe oore yìí fún wọn. Ní ìdílé Jonathan lóore yìí tọ́ sí. Lè ènìyàn kan wá dáhùn pé, ah, ní ìdílé Sọ́ọ̀lù sí ìránṣẹ́ kan wà níbẹ̀ tó jẹ́ torúkọ rẹ̀ ń jẹ́ Síbà. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọba Dáfídì ní òkè, ẹ lọ gbé wá ní kíákíá. Bó sì ṣe dé, ó ṣe kí ni, ó kí ọba bó ṣe yẹ kí ènìyàn kò kí ọba. Ọba sì ṣàlàyé ohun tó jẹ́ tó wà ní ọkàn rẹ̀, ó sì ṣàlàyé fún pé, ǹjẹ́ ìwọ lè rí ọmọ Jonathan? Nítorí pé òun ní oore tí òun fẹ́ kó sí ọwọ́ ọmọ Jonathan náà. Òun fẹ́ ṣe ìdílé Sọ́ọ̀lù ní oore yìí, kóun kó gbogbo oore ìdílé fún ìdílé Sọ́ọ̀lù nítorí Jonathan ni o. So ọmọ Jonathan, wọ́n sọ pé o mọ ibi tó wà. Ó ní bẹ́ẹ̀ ni, ó lóun mọ ibi tó wà. Ó ní ó wà ní ìdílé, ó ní ọmọ Jonathan, ó ló wà nídìílé, ń bọ̀, ẹ jẹ́ kí n gbé sókè. Ó ló wà ní ìdílé Mákìrì ọmọ Amieli láti Lódébárì. Ó mìíní wípé ó wà ní the house of Makri, the child of Amili. Ibẹ̀ ló ń gbé from Lodiba. Pé ó wà ní, bẹ́ẹ̀ ni, ó wà ní ilé Mákìrì ọmọ Amieli láti Lódìbárì wá. Ọba ní kò burú, tó bá wá rí bẹ́ẹ̀, ẹ lọ gbé wá fún òun, nítorí pé òun fẹ́ kó oore yìí sí lọ́wọ́ òun kẹ̀dẹ̀rẹ́.
Mèfíbóṣẹ́tì yìí arọ ni, ṣùgbọ́n Ọlọ́run fi oore yìí wá rí. Wọ́n bá lọ gbé e wá. Nígbà tó gbé dé, ó ní ọmọ kan yìí tó ṣe Míkà. Wọ́n gbà tán gbé dé ni ọba wa sọ pé, wò ó, mo fẹ́ ṣe ẹ́ lóore yìí, èmi fẹ́ kó gbogbo oore yìí lé ẹ lọ́wọ́, tó jẹ́ wípé ó jẹ mọ́ ti ìdílé Sọ́ọ̀lù ni òun fẹ́ ṣe fún, òun fẹ́ ṣe é nítorí bàbá rẹ̀ Jónátà. Inú ọmọ náà sì dùn, ó sì ṣe kí ni, ó wá ara rẹ̀ tì, ó wà dumbfounded nítorí pé kò rorú irú oore bẹ́ẹ̀ wípé ó lè tọ̀ òun wá. Bẹ́ẹ̀ lóore yìí sì tọ̀ wá. Bẹ́ẹ̀ kò tún wá tán síbẹ̀ ni ọba yìí wá ń béèrè, ọba Dáfídì, lọ́wọ́ Síbà èyí tó jẹ́ ìránṣẹ́ wípé, wò ó, láti òní lọ, ìránṣẹ́ mélòó lo ní àti ọmọ mélòó lo bí? Bẹ́ẹ̀ ni ìránṣẹ́ ẹni ìránṣẹ́ Mèfíbóṣẹ́tì ó wá ń ṣàlàyé, ó ní bẹ́ẹ̀ ni, ó ní òun ní ìránṣẹ́ bíi 20, bẹ́ẹ̀ lòun dẹ̀ bímọ 15. Ẹ jẹ́ ká wò ó, ká má lọ sọ nǹkan mìíràn. Ó sì fún ọba lésì. Ó ní òun ní ọmọ, yes, ó ní òun ní ọmọ 15 àti 20 ìránṣẹ́kùnrin. Ni ọba wá ní láti òní lọ, wò ó, ẹ ó máa sáàbù ìdílé ọmọ ìdílé Sọ́ọ̀lù ọmọ Jónátà yìí, èyí tó ń jẹ́ Mèfíbóṣẹ́tì, ó máa sáàbù gbogbo anything tó ti pertain, tó bá ṣáà ti jẹ́ ti Mèfíbóṣẹ́tì, máa ẹ̀yin lẹ́yìn ó máa sáàbù rẹ̀. Ṣùgbọ́n Mèfíbóṣẹ́tì fúnra tirẹ̀ yóò máa jẹun ní orí àga mi. Ní Mèfíbóṣẹ́tì wá wò wípé à, òun òkú ajá lòun máa máa bá ọba jẹun. Wò ó, èmi ò mọ bó ṣe ríra rẹ o, èmi ò mọ ibi tó ti rora rẹ pin dé, ṣùgbọ́n mo fẹ́ kí wọ́n fúnra rẹ kó o lọ sí Sámúẹ́lì kejì. Bẹ́ẹ̀ ni, orí kẹsàn-án, Sámúẹ́lì kejì orí kẹsàn-án, Second Samuel chapter 9, kó wá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 títí di ẹsẹ̀ 13, kó wá wo bí àánú ṣe tọ̀ Mèfíbóṣẹ́tì wá. Àánú tí Mèfíbóṣẹ́tì ò rò pé òun lè rí gbà, ó mà rí gbà. Àánú yẹn ó mà ṣúọ̀ fún Mèfíbóṣẹ́tì. Bí àánú ṣe ṣúọ̀ fún Mèfíbóṣẹ́tì, wò ó, tí ò bá rora rẹ pé àánú yìí lè tọ̀ ẹ́ wá kó wá ṣúọ̀ fún wọn náà. Àánú tó ṣúọ̀ fún ẹ, òun ni mo mú wá lówùúrọ̀ yìí. Tí ìwọ fúnra rẹ bá ṣe kíni, tó o bá dúró nínú ìlànà Ọlọ́run, tí o jẹ́ kí ọkàn rẹ mọ́, kí ọwọ́ rẹ sì mọ́, má kánjú ju oore Olúwa lọ. Wò ó, dúró níbi tí Olúwa fi ẹ́ sí. Nígbà tí àánú yìí bá máa tọ̀ ẹ́ wá, ìwọ gan wàá máa wò wípé àṣẹ Ọlọ́run kò gbàgbé rẹ. Wò ó, Ọlọ́run ò gbàgbé ẹnìkankan, àwa ẹ̀dá ni ojú ń kán, nítorí pé kí ni, ọba aláàánú lọ́lọ́run, àtorí ìkànṣìkànsì lọ́lọ́run. Wò ó, tí ẹni tí Ọlọ́run bá rán sí ni láti ṣe ni lóore kò kí ní ìsinmi ọ̀ǹtí tó bá ṣe oore ọwọ́ ẹ̀ jálẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run ṣe rí. Ẹ wò ó, ọba odindi ọba Dáfídì, ó dìídì ránṣẹ́, ó ní sẹ́ òun fẹ́ da oore yìí kalẹ̀ sínú ìdílé Sọ́ọ̀lù nítorí Jonathan. Bẹ́ẹ̀ ni, ẹ bá rántí àwọn fídíò kan tí mo ṣe sẹ́yìn wípé ẹlòmíràn wà tó jẹ́ pé àwọn òbí rẹ̀ ti ṣe rere, wọ́n mà ti ṣe dáadáa nínú ayé o. Wò ó, wọ́n ti ṣe rere fún àwọn ọmọ ènìyàn àti tọ́bí àti tọ́bí. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọn ò dúró gbore náà. Ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni, ó pákéjì oore náà, ó wá tọ́jú rẹ̀, ó fi Ọlọ́run wá tọ́jú oore náà. Bẹ́ẹ̀ ni, ó wá fi fàdákà tó dára, ó fi wrap rẹ̀, ó wá ń wo àwọn ọmọ náà, wọ́n sì ń dàgbà nínú ọgbọ́n ìmòye. Ọlọ́run ń rè wọ́n, ó ń wò wọ́n, ó ń bá wọn rìnrìn àjò ayé wọn. Nígbà tó tó àsìkò, Ọlọ́run wá unwrap oore náà, ó wá gbélé wọn lọ́wọ́. Bó bá ṣe wọn, Ọlọ́run ló lè ṣe é, ó lè gbélé gbogbo wọn lọ́wọ́. Táwọn bó bá dẹ̀ wò ó, Gẹ́gẹ́ bí ó ní èmi á ṣàánú fún ẹni tẹ́mi máa ṣàánú fún. Bẹ́ẹ̀ ni ó ní kò sẹ́ni tó lè yẹ̀ mí lọ́wọ́ wò. Tó bá wò ó yí pé wò ó, ìwọ ní tiẹ̀ láìní ẹ, ó bá tèmi lọ. Wò ó, tí bá gbé oore yìí ẹ lọ́wọ́, wàá ṣe kí ni? Wàá tún lè fi gbé orúkọ mi ga, wàá tún lè fi pókìkí orúkọ mi. Ayé àti ara mi gbé ẹ ga, wọn ò ní tara mi sọ̀rọ̀ òdì sí ẹ, ò ní jọ́ sọ̀rọ̀ òdì sí mi. Ó wá lè wò ó kó dẹ̀ gbélé ẹnìyẹn lọ́wọ́. Nígbà tó bá gbélé lọ́wọ́, oore náà wá tàn ká gbogbo àwọn tó kù rẹ̀ náà, wọ́n á tún jẹ nínú àǹfààní náà. Ó dẹ̀ lè wo gbogbo wọn ṣùṣù nínú ìdílé yẹn kó gbélé gbogbo wọn lọ́wọ́. Bí ó bá ṣe wọn lọ́hùn ló ṣe ṣiṣẹ́, kò sẹ́ni tó lè yẹ̀ lọ́wọ́ wò. Ṣùgbọ́n kò ní á wò ó wípé ẹni tó jẹ́ wípé ó lè bóun ṣe ní àánú rẹ̀ ní ọjọ́ náà tóun gbélé lọ́wọ́, bẹ́ẹ̀ ló máa jẹ́ ẹni tó láàánú, tóun náà máa ṣe kíni, tó máa jẹ́ kí àánú yẹn tàn ká. Irú èèyàn bẹ́ẹ̀, bí Ọlọ́run ṣe máa ń rìnrìn àjò ẹ̀ nìyẹn. Bó bá wá ṣe oore tó bá gbélé ẹ lọ́wọ́, máa rántí wípé wò ó, oore tó wọlé tọ̀ ẹ́ wá kò ṣe agbára rẹ̀, Ọlọ́run ló ṣe é. Bẹ́ẹ̀ ni tọ́lọ́run bá wá ṣe oore náà, tó o bá rora rẹ pin, tọ́lọ́run wá gbóore náà lé ẹ lọ́wọ́ títí láéláé, òwò òun ni kó máa dúpẹ́. Nítorí pé kí ni? Mephibosheth, oore tó wọlé tọ̀ wá, oore tí ò tiẹ̀ lè lérò ni. Gbogbo ohun tó bá jẹ́ ẹ̀tọ́ ènìyàn, ohun tí wọ́n bá rò pé ẹ̀tọ́ yẹn ti há, tí Ọlọ́run dẹ̀ sọ yí pé òun tọ́jú ẹ̀tọ́ yẹn síbẹ̀ sí di àsìkò tó jẹ́ wípé wò ó, tí òun bá ṣí, tóun bá unveil ẹ̀ fún ẹ, nígbà yẹn á mú ẹ lọ́wọ́, wàá rí lò dáadáa. Ọlọ́run nìkan ló lè sọ ìdí tí ó fi fi olúkálukú pamọ́. Wò ó, tí oore yìí bá wá dé tán tó tọ̀ ẹ́ lọ́wọ́, ìwọ ni kò ṣe kíni, ìwọ ni kò tọmọlúàbí ẹ̀ ṣe, ìwọ ni kò fi ìbẹ̀rù Ọlọ́run sí, ìwọ ni kò mọ̀ yìí pé wò ó, Ọlọ́run ló ní ìbẹ̀rẹ̀ àti òpin, òun ló rí iwájú, òun ló mọ ohun tó rí tó fi gbé oore náà lé ẹ lọ́wọ́. Nítorí pé ohun tí oore bá tọ̀ wá, wò ó, Ọlọ́run lọ́ba olóore, òun ló ń pín oore. Oore tó ṣúọ̀ jù, oore tó kọjá òye ẹ̀dá, tó kọjá òye ìwọ fúnra rẹ̀, ó wà lọ́wọ́ Ọlọ́run in package. Jẹ́ kí Ọlọ́run gbé oore tó ṣúọ̀ jù kó gbélé ẹ lọ́wọ́, kí ìwọ náà ṣe kí ni, kó wá fi ìbẹ̀rù Ọlọ́run sí. Wàá mọ̀ wípé ọba tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, bàbá yìí wò ó tóbi lọ́ba, ó tóbi débi wípé kò sí ẹ̀dá tó lè ṣe àkàwé rẹ̀, nítorí pé ọ̀nà tó bá wùn ló máa ń rìn. Bẹ́ẹ̀ ni níbi tí ayé ti rò ẹ́ pin, tó rò pò ti tán, bàbá yìí lè ní mo dé, á dẹ̀ gbé ìyanu dìde tó mà dẹ̀ kọjá òye ẹ̀dá. Jẹ́ kí orí Ọlọ́run, ó jẹ́ kí Ọlọ́run ọba àwọn ọba kó gbé oore tó ṣùọ̀ jù lé ẹ lórí, kó gbé oore tó ṣùọ̀ jù lé ẹ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo sọ o, bí mo ṣe sọ yẹn, tó bá jẹ́ ọlọ́gbọ́n á ti yí ẹ. Jẹ́ kí ọba àwọn ọba, kìnìún ẹ̀yà Júdà, kó gbé oore tó ṣùọ̀ jù lé ẹ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni jẹ́ kí ọ̀nà wọ fúnra rẹ kó papọ̀, kó ṣe kí ni, kó align pọ̀ mọ́ ọ̀nà ti Ọlọ́run láti gbé oore tó ṣùọ̀ jù ilé ẹ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni o, wàá wá rí Ọlọ́run bó ti tó, kò ní jù báyìí lọ. Ẹ ṣé púpọ̀ o. Àwa ní Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Ẹ̀wọ̀n yé mi bá mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bí náà mi, ẹnì jù wá yìí lọ lórí ètò ìwọ̀n ṣe púpọ̀ wá rí Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Ẹ ṣé púpọ̀ o, kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa ní Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Àwa ò lólódì o, gbogbo yín pátápátá làkí, gbogbo ilé àti gbogbo lólùfẹ́ Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Ẹ wò ó, ìtàn Mèfíbóṣẹ́tì òun la mú wá lórí ti gbogbo re tí ọba Dáfídì tó gbélé ìdílé Sọ́ọ̀lù tí ṣe Jónátà lọ́wọ́, tó wá láti ara Jónátà tó gbélé ọmọ Jónátà lọ́wọ́, èyí tó jẹ́ Mèfíbóṣẹ́tì. Oore tí Mèfíbóṣẹ́tì tí ò tiẹ̀ lérò, nítorí pé arọ ni, wò ó, ó wọlé tọ̀ wá. Ìwọ wá ń kọ́, ìwọ tó tiẹ̀ jẹ́ pé o lẹ́sẹ̀ méjèèjì, ìwọ tó tiẹ̀ jẹ́ pé wò ó, ibi tó wà ó tiẹ̀ lérò pé irú oore bẹ́ẹ̀ lè wọlé tọ̀ ẹ́ wá. Ọlọ́run Mèfíbóṣẹ́tì, Ọlọ́run ìdílé Jónátà, òun máa ni mò ń bá ẹ ni mo fi ń sọ̀rọ̀ yìí, nítorí pé gbogbo ohun tí oore tó bá wọlé tọ̀ ẹ́ wá, Ọlọ́run mọ̀ sí o. Wò ó, ọba tó ní kọ́kọ́rọ́ tó fi ń ṣí tó fi ń tì í, òun lọ́lọ́run. Tó bá lòun dé, òun lòun ní key of David lọ́wọ́. Ìdí wo, I have the key of David. Tó bá gbọ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ọba David òun ló fi oore yìí tó fi wá Mèfíbóṣẹ́tì, tó fi wá rí, nítorí pé ó fẹ́ ṣe kíni, ó fẹ́ san oore Fún ìdílé Jonathan. Bẹ́ẹ̀ ni, gbàdúrà pé gbogbo ibikíbi tí oore rẹ̀ bá há sí, wòó, ibikíbi tó bá wà, kí Ọlọ́run kó jẹ́ kí oore rẹ̀ kó wá ẹ rí, nítorí pé Ọlọ́run lọ́bọ olóore. Oore tó ṣọ́ọ̀jù kó fi wá gbogbo wa rí, kò ní jù báyìí lọ. Ẹ ṣé púpọ̀, ó dìgbà. Ẹ̀sùn ẹ̀ mo kí gbogbo ilé pátápátá, ó dìgbà, ire o.